Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní pẹ̀ lónìí ni bí ó ṣe yẹ kí àwọn ọkùnrin máa tọ́jú abẹ́ wọn. Abẹ́ wọn include okó wọn, ẹpọ̀n wọn àti ibi tó ti ń yàgbẹ́. Firstly, màá sọ̀rọ̀ nípa okó. Àwọn òyìnbó ń pè nǹkan kan ní balanitis, pé tí wọ́n bá ti rí TIS ní ẹ̀yìn àwọn àrùn míì, ó mean inflammation. Inflammation ẹ̀ ní bẹ́ẹ̀ pé kí nǹkan wú sókè lórí okó. Wọ́n ló lè jẹ́ bacteria ló fà á, ó dẹ̀ lè jẹ́ fungus ló fà á. So ó yẹ kí ọkùnrin máa wo inú okó wọn, orí ẹ̀ àgàgà tó bá wà inflamed or tó bá pupa or tó bá ní any signs of infection, ó yẹ kó lọ fi tó doctor wọn létí. Balanitis làwọn òyìnbó máa ń pè. Then tí ọkùnrin bá ń tọ̀, tí wọ́n ní burning or tí wọ́n ní discharge bíi pus, bíi ìpín àbí bíi ẹ̀jẹ̀ lórí okó wọn tó bá ń tọ̀, ó lè jẹ́ STD. So ó yẹ kó lọ rí doctor wọn. Ó yẹ kọkùnrin máa wo okó ẹ̀ ní everyday tí wọ́n bá ń wẹ̀, kó wò ó pé kò sí bumps níbẹ̀, kò sí egbò níbẹ̀. So tí orí okó bá ń yúnyàn náà every time, ó lè jẹ́ urinary tract infection, ó dẹ̀ lè jẹ́ sexually transmitted disease bíi gonorrhea náà àbí herpes àbí warts. So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn láti fi tó doctor ẹ̀ létí, especially ọkùnrin tí wọ́n fẹ́ jẹ́ pé wọ́n ní obìnrin púpọ̀ tó ń bá sùn. Ó yẹ kó lè lo condom láti fi ṣe ìdábòbò sí orí okó wọn, because ẹ fẹ́ transmit disease from one person to the other to the other. Tíyàn bá ti mọ̀ pé òun máa bá obìnrin púpọ̀ sùn, ó yẹ kó máa ní condom ní ọwọ́. So STD ńgbà míì ó póríṣiríṣi, sexually transmitted disease bíi gonorrhea ni o, bíi herpes ni o, HIV ni, AIDS ni o, warts ni o, chlamydia ni o. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn láti máa ṣe examination, physical examination, kó include irú STD examination náà fún ọkùnrin at least every 6 months or every one year kí wọ́n máa ṣe. Then tí ọkùnrin tí wọ́n bá ní pain with urination, tí wọ́n bá ń tọ̀ tó bá ń dùnyàn, tí wọ́n dẹ̀ di pé ó ń tọ̀, ó ń káwọ́ mọ́rí, ó ń kígbe, ó ń sunkún, ó lè jẹ́ gonorrhea. So kí wọ́n lọ rí doctor yàn. So because ìtọ̀ ó láti wá freely, ìtọ̀ ní láti yellow bíi apple juice, kò yẹ kó dark bíi tea. Tó bá ti ń dark bíi tea, ó lè jẹ́ dehydration náà, ó dẹ̀ lè jẹ́ UTI táwọn olóyìnbó ń pè ní urinary tract infection. Ó yẹ kíyàn lọ rí doctor yàn, or kíyàn máa ní pus lórí okó, kíyàn fi tó doctor létí. Wọ́n á kọ antibiotics fún yàn, wọ́n á dẹ̀ sọ how many days tíyàn máa fi lò. Wọ́n lè sọ pé 7 days, twice a day, once a day or three times a day. Àwọn míì kẹ̀, it depends on how severe it is. Ẹlòmíì ó lè jẹ́ 3 days antibiotics ni wọ́n máa fún yàn. Kíyàn dẹ̀ rí pé òun lò tán, kíyàn má pín oògùn yàn lò, kíyàn dẹ̀ lò pẹ̀lú omi tó tó. So á lè flush àwọn bacteria tó kù nínú bladder yàn, á lè flush wọn outside yàn. Then herpes náà, herpes simplex one, herpes simplex two wà. Herpes yẹn ni ìgbà míì tíyàn bá ní bíi àléfọ́ ní ẹnu yẹn ni one. Two, orí okó ló máa ń wà, STD infection yẹn, kíyàn lọ rí doctor yàn. Sometimes náà, tí èèyàn bá tọ̀ ṣúkẹ́ṣúkẹ́, especially ọkùnrin, kó fẹ́ tọ̀ sìn, kó tọ̀ sìn, kí tọ̀ ti tún gbọ̀n ẹ̀ again, kó tún lọ tọ̀, kó ìtọ̀ tútù gbọ̀n ẹ̀, ó lè jẹ́ prostate problem nìyẹn lè ní, ó dẹ̀ lè jẹ́ diabetes. But tí wọ́n bá lọ sọ ọ̀dọ̀ doctor yẹn, tó bá yẹ prostate, wọ́n kàn máa ní kọ́kùnrin yẹn bẹ̀rẹ̀ ní ọ́fíìsì wọn, wọ́n á lè fi ìka sínú ihò díẹ̀, wọ́n á fi wò ó bóyá ó ti wà enlarged. Tó bá wà enlarged, wọ́n á fún yàn ní medication. Tó bá dẹ̀ di pé ó ti di cancer, wọ́n lè sọ pé èèyàn máa ṣe surgery or chemotherapy or radiation before it gets out of hand. Torí ẹ̀ ló ṣe dá kí ọkùnrin máa wo PSA level ló ń pè every year. Ìwọ̀n ló máa fi mọ̀ bóyá èèyàn ní prostate problem àbí èèyàn ní prostate problem. Then okó èèyàn láti máa wò ó tíyàn bá ń wẹ̀, kíyàn rí i pé kò ségbò ńbẹ̀ bí ṣe sọ síwájú, Kò pọ́n ròdòròdò, especially tó yẹ pé black skin la ní, tí okó dẹ̀ pupa, especially orí okó yàn tó wà inflamed, kí wọ́n lọ fi tó doctor ẹ̀ létí. So ẹ yẹ ká move lọ sí ẹpọ̀n. Ẹpọ̀n, scrotum ní àpò tó di ẹpọ̀n mú. Ẹpọ̀n gangan ní ródóródó méjì tó wà nínú scrotum tó ń pè ní testicles. Scrotum yẹn is like bẹ́ẹ̀ pé grocery bag, bẹ́ẹ̀ pé a lọ ra grocery, a kó sínú bag, bí nǹkan tí scrotum wà fún nìyẹn. Testicle gangan is like grocery tá lọ rà, ìyẹn méjì ni. So tí ọwọ́ ọ̀tún ó lọ sílẹ̀ ju ti ọwọ́ òsì lọ, even though tí òsì testicle ọkùnrin ó tóbi ju ti ọwọ́ ọ̀tún lọ. So wọ́n ní every month kí wọ́n máa ṣe, kọ́kùnrin máa ṣàkíyèsí sí ẹpọ̀n ẹ̀, especially tí èèyàn bá ń wẹ̀, tí wọ́n fomi gbóná wẹ̀. Kì í ṣe omi gbóná tó máa bóyàn lára o, omi gbóná tí èèyàn lè jẹ́ kí tí èèyàn wà comfortable pẹ̀lú ẹ̀. But tí èèyàn bá lo omi tútù, wọ́n sọ pé èèyàn lè máa tètè mọ̀ bó ṣe rí, but tí èèyàn bá lo omi gbóná, á jẹ́ kí ẹpọ̀n yẹn relax, but omi tútù ó máa constrict ẹ̀, ó máa súnkì. So wọ́n ló dáa kí tíyàn bá ń wẹ̀, tíyàn lomi gbóná, kíyàn wo okó yàn, kíyàn tẹ̀, kéèyàn rí i pé kò sí bump níbẹ̀, because gbà míì èèyàn máa notice pé bump kékeré kan wà níbẹ̀, bíi peas táyà máa ń fi sínú salad. Tí wọ́n bá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó fi tó doctor ẹ̀ létí. Then wọ́n ní lẹ́yìn ẹpọ̀n yàn, tí wọ́n bá tẹ̀, ìgbà míì ó lè wà harden, wọ́n ní ìyẹn ṣì wà okay, but tí wọ́n bá tẹ̀, tí wọ́n feel uncomfortable or tí wọ́n feel discomfort pẹ̀lú ẹ̀, kí wọ́n lọ fi tó doctor yàn létí. Then kí wọ́n rí i pé òun ń check ẹ̀ at least every month, kí wọ́n máa wò ó pé kò sí bumps, kò sí egbò, kò sí nǹkan kan. Then nípa bí ṣe sọ síwájú pé tí wọ́n bá ti rí bumps bí kékeré, kí wọ́n fi tó doctor ẹ̀ létí. Ẹ yẹ ká lọ síbi rectum wa. Rectum wa ní the last part of our body tó yẹ pé ibẹ̀ ni a ti ń yàgbẹ́. Ìyẹn láti máa rí i pé èèyàn ń nu ìdí èèyàn, especially tí wọ́n bá yàgbẹ́ tán. Ó dáa kí èèyàn fomi wipe ẹ̀ ńgbà míì, but a lot of us, we are used to pé ká máa lo tissue, so it's okay, but kíyàn wipe ẹ̀ dáadáa, kíyàn rí i pé ó mọ́. Then tí èèyàn bá feel uncomfortable nínú rectum yàn, kíyàn lọ rí doctor. Then hemorrhoids, ó máa ń sábà ṣèyàn with age. Hemorrhoids ni pé tíyàn bá fẹ́ yàgbẹ́ tí ó ń dùn yàn. Ìgbà míì we have internal hemorrhoids, we have external hemorrhoids, but tíyàn bá yàgbẹ́ tó rí bright red blood, a sign of hemorrhoids. But tíyàn bá yàgbẹ́ tí ìgbẹ́ yẹn dúdú tó dàbí èédú, it might be sign of blood, pé ẹ̀jẹ̀ wà nínú ìgbẹ́ yàn, kíyàn lọ fi tó doctor yàn létí. Then ìgbà míì kò dáa ká máa dá ìgbẹ́ mọ́ òdì. Tí ìgbẹ́ bá ti gbọ̀nyàn, kíyàn rí pé èèyàn yàgbẹ́, kíyàn dẹ̀ mu omi tó tó, because constipation ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé tí kíyàn máa yàgbẹ́ for 2 or 3 days or 4 days or a week, because gbogbo nǹkan tá a máa ń jẹ lẹ́nu wa, a ní láti máa ya waste ẹ̀ dànù. But tí yàn bá yàgbẹ́ for a week, that's constipation. Then ìgbà míì doctor wa wọ́n lè fi wá sí laxative pé ká máa lò or stool softener kí ìgbẹ́ yẹn kó má máa ní wá lára tá a bá fẹ́ yà. But tí wọ́n bá dẹ̀ ń yàgbẹ́ tó ń níyàn lára, it's not good. Then wọ́n nígbà míì tí a bá ń yàgbẹ́, tá a bá mọ̀ pé a wà constipated, a lè fi Vaseline pẹ̀lú gloves sọ́wọ́ wa, ká fi sínú ìdí wa, á help wa láti yàgbẹ́ dáadáa. Or tá a bá wọ gloves sọ́wọ́, ká fi massage ẹ̀gbẹ̀gbẹ́ ìdí wa, ó máa help. Ìgbà míì kẹ̀, èèyàn lè gbé àpótí síbi ẹsẹ̀, kíyàn elevate ẹsẹ̀ ibi tí èèyàn ti ń yàgbẹ́, kíyàn dẹ̀ relax, because ìyẹn ò lè máa kánjú, kíyàn relax, ìgbẹ́ yẹn á wá nígbà míì. Then ká mu omi tó. Wọ́n ní tá bá ń jókòó jù náà, especially tí wọ́n bá ń jókòó jù, ó máa ń fa constipation. So kíyàn máa gbéra gbò, obesity, kíyàn sanra jù náà, ó ló máa ń fa constipation. Stress ó máa ń fa constipation. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ìwọ̀ntúnwọ̀nsì ní ọ̀rọ̀ ilé ayé yìí, kíyàn tọ́jú ara yàn. Ọkùnrin ó ní láti máa wo okó ẹ̀ everyday, kó sì pórí pé kò ségbò, kò sí bumps, kì í ṣe pé ó wú jù, especially orí okó yàn, kì í ṣe pé ó wú jù. Ìgbà mìíràn tí èèyàn bá dẹ̀ ń bóbìnrin sùn, tí èèyàn ní pain pẹ̀lú ẹ̀, is STD.
Kí wọ́n lọ rí doctor ẹ̀, because tí wọ́n bá bá èèyàn sùn, èèyàn láti enjoy ẹ̀ ní, kì í ṣe pé kí ó wà painful fún yàn. So gbogbo nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọkùnrin náà ẹ láti èèyàn láti tọ́jú okó ẹ̀, kó tọ́jú ẹpọ̀n ẹ̀, kó dẹ̀ tọ́jú ihò díẹ̀. It's very compulsory. Bí èèyàn ṣe ń ṣe physical, kí èèyàn máa ṣe physical lábẹ́ èèyàn náà. Then for ọkùnrin tó yẹ pé oníṣekúṣe, I won't say whether it's good or bad, it's choice èèyàn, but for me, kí èèyàn protect ara ẹ̀, because ọkùnrin míì wà tó yẹ pé wọn ò lè ṣe kọ́ má bóbìnrin méjì mẹ́ta sùn. It's their choice, kò sí nǹkan tí èèyàn lè ṣe sí, but protect yourself, kí èèyàn má kó àrùn fún from A to lọ sọ́dọ̀ B, lọ sọ́dọ̀ C. Kí èèyàn protect ara ẹ̀. So nǹkan tí mo sọ, bí obìnrin ṣe máa tọ́jú abẹ́ ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí ọkùnrin tọ́jú abẹ́. Then ìgbà míì tí wọ́n bá sanra jù, èèyàn ò ní lè rí okó pàápàá, èèyàn lè rí ẹpọ̀n, because tó bá bẹ̀rẹ̀ báyìí, ikùn ti pọ̀ jù. So losing weight is good too. Tí wọ́n bá ti sanra jù, losing weight is good. Ó máa help, if you máa help with your sexual activities. Wàá lè ní ability láti last longer pẹ̀lú obìnrin. Kì í ṣe pé òun máa máa mí hẹ́lẹ́hẹ́lẹ́hẹ́lẹ́ nítorí pé ó fẹ́ bá èèyàn sùn, bẹ́ẹ̀ pé ogun locomotive. So a ní láti take care ara wa. Ìdẹ́yìn tí wọ́n bá sanra jù ń gbà míì, tọkùnrin bá sanra jù, itan méjèèjì máa ń papọ̀. Àwọn ìgbà yẹn ló máa ń ní ìta rẹ́ níbi itan tí itan máa bó, which is not good nígbà míì. Then ọkùnrin, èèyàn láti máa wo irun okó èèyàn náà, because ìgbà míì tí èèyàn máa wò pé obìnrin kò wà attracted láti báyàn sí, tí abẹ́ èèyàn bá ń rùn, bó ṣe wà fọkùnrin náà ló wà lọ́wọ́ fọbìnrin. Tí abẹ́ ọkùnrin bá ń rùn, obìnrin pàápàá ò ní fẹ́ báyàn sùn. So kíyàn tọ́jú abẹ́ èèyàn. So kò sí nǹkan tí gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ lónìí ni ẹ̀kọ́ lọ́ọ́ máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa. Àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.